I did not record that video down.
Ìwọ Kábísanra tó sọ jáde wípé èpè tó ọgbọ́n tí mo ṣẹ́, ègún ni, kò lè yẹ. Aya Kùránì dẹ̀ ni, èmi kọ́ ni mo wí. Ọlọ́run Ọba ló sọ pé ègún òun, ègbé òun kọ́ máa bá gbogbo purọ́purọ́. Ọlọ́run sì tún wọlá ibi tó dúró sí, gbogbo irọ́ tó pamọ́ mi láyé lọ́run látòkè délẹ̀. Èmi ò ní pẹ́ ẹlẹ́jọ́ o. Ẹjọ́ tí mo fẹ́ pé ọ náà ni mo ti pè é síwájú Ọlọ́run. Gbogbo rẹ̀, àrọ́mọdọ́mọ rẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n jẹ ìyà yẹn. Kamaru Abibo ló ń jẹ́ tó ń pẹ́ Kábísára. They gave me your full names, but kò ní kankan wọ́n fẹ́ fi kó lè bá wọn pé people are training you. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, you be held.
Àáfà yìí.
Bàbá àgbàlagbà.
Ṣó fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ tí gúlúsọ bá gbé kalẹ̀, Gbogbo ẹrù ọ̀rọ̀ tọ́ta bá dì nítorí tèmi àti ẹ.
ara rẹ̀ ló máa sin síbẹ̀. Orí ara wọn ni wọ́n máa fi gbé e.
Ṣó fẹ́ gbọ́? Àwọn àáfàá sọ wípé kàmọ́ tún dínú.
Dánù ni.
Ohun tó o bá gbìn, Èpè kọ́ o, ohun tó o bá sà sí mi ló máa jẹ́ tiẹ̀ kọ́dún yìí ó tó parí.
òun náà ló máa ká. Ó lè gba àlùbọ́sà kó kẹ́fọ́ láyé.
Sórí tó bá ro dáadáa sí mi, kí dáadáa ó jẹ́ tiẹ̀.
Ẹ, tó bá
Bó bá wá ra burú, ìwọ nù ú.